Mo kí gbogbo ará ilé àti ojú tí ó ń wò mí lọ́wọ́lọ́wọ́. Tí n bá understand ìbéèrè tí ẹ béèrè lọ́wọ́ mi sà, òun ni wípé ṣé bí ìre ṣe ń lọ yìí, ṣé bóyá kó yé lọ nìyẹn? Ǹjẹ́ ìrètí Kristi fi lélẹ̀, ǹjẹ́ òun là ń tẹ̀lé, pàápàá láàrin àwọn òjíṣẹ́ Ọlọ́run? Ìbéèrè ńlá ni, kìdẹ́ ṣe ìbéèrè tí a lè dáhùn láàrin ìṣẹ́jú kan àti méjì. Pàápàá a lè fi ọjọ́ òní dáhùn ìbéèrè yẹn, ṣùgbọ́n màá sáré sọ one or two points, a tún lè tẹ̀síwájú lórí ẹ̀, torí pé ara ohun tó yẹ ká máa sọ leléyìí. Èmi kì í ṣe òjíṣẹ́ Ọlọ́run tó yẹ kó like láti máa wá sórí social media, ṣùgbọ́n when it comes to matter of Christendom, religious and our belief, a gbọ́dọ̀ máa sọ̀rọ̀ lórí ẹ̀ kí àwọn èèyàn kó lè mọ òtítọ́. Ṣe rí, àkọ́kọ́ ni wípé bí Jésù ṣe fi ìpìlẹ̀ lélẹ̀, bẹ́ẹ̀ kọ́ ni ọ̀pọ̀lọpọ̀ òjíṣẹ́ ṣe ń rìn. Mo lo ọ̀pọ̀lọpọ̀ torí pé àwọn kan yìí ń rìn ní ọ̀nà yẹn. Àwọn tó rìn lọ́nà yẹn lè máa pọ̀, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ òjíṣẹ́ ò rìn ní ọ̀nà yẹn mọ́. Àkọ́kọ́ ni wípé kò sí ìjọ Ọlọ́run tó lè dúró àbí ìrere tó lè mú kí àwọn èèyàn kó yí padà sí ìlànà Ọlọ́run tí ò bá sí ìfẹ́. Ṣe rí, ọ̀pọ̀lọpọ̀ òjíṣẹ́ Ọlọ́run gan, àwa tá a pera ní òjíṣẹ́ Ọlọ́run gan fúnra wa, ọ̀pọ̀lọpọ̀ wa a ò mọ̀ túmọ̀ ìrere, a ò dẹ̀ mọ̀ túmọ̀ iṣẹ́ tí Ọlọ́run gbélé wa lọ́wọ́. Ní ọjọ́ kan, Ọlọ́run bá mi sọ̀rọ̀, torí máa ń béèrè béèrè, máa ń bá Ọlọ́run sọ̀rọ̀ láti máa béèrè béèrè: Ọlọ́run, ọ̀nà tí mo wà yìí, iṣẹ́ ọ̀nà ni? Ohun tí mo ń ṣe ìṣó tọ̀nà bí? Olúwa wá sọ fún mi ní ọjọ́ kan, ó ní, ìjẹ́ mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ òjíṣẹ́ wọn ò mọṣẹ́ tí a gbélé wọn lọ́wọ́? Àwa draw diagram yẹn fún mi. Nínú diagram yẹn, at the center of that diagram there is Jesus, the right Jesus Christ. Ní àárín diagram yẹn, ó dàbí ó do báyìí ni, àárín ẹ̀ báyìí, ó wá kọ Jésù Kristi sí àárín ẹ̀. Mo wá rí ọ̀pọ̀lọpọ̀ ìlà tó wá látòkè, tó wá látòkè, tó wá látòkè, tó wá látòkè, tó wá látòkè. Wọ́n nèmú ẹ̀, ó wá wá síbi tí Jésù Kristi wà yẹn, gbogbo wọn pàdé ní ojú kan. Mo wá fẹ̀mí wádìí pé, Olúwa, kí nìdí àti ìtumọ̀? Olúwa sọ fún mi pé gbogbo àwọn ìlà tó wá látòkè yìí tá a dẹ̀ kọ ọ̀rọ̀ sí orí ẹ̀ yẹn, àwọn ní gbogbo ìjọ àti àwọn tí a pè. Now, àwọn tí a pè yẹn, wọ́n láti mọ̀ wípé ìpè tí a pè A àti B àti C àti D àti E tó dé Z, ẹnìkan ló pè wọ́n. Ìpè wọn lè yàtọ̀ síra wọn, and that is why we have five folds in ministry. We have the ministry of teaching, the ministry of pastoring as a pastor, the ministry of evangelism, that is evangelist. We have the ministry of prophet, prophetic ministry, and we have apostolic ministries. Now, ìpè yìí yàtọ̀ sí ara wọn, torí pé tá a bá wo each ministry, ó máa ní àwọn nǹkan tó yàtọ̀ díẹ̀ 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 sí ara wọn. That is what they call tenet. They call it tenet in different tenet in the churches, but we have a what they call general tenet. The general tenet is all about the word of God, about Christ, believing in Christ, reading the Bible, following the word of God. Gbogbo eléyìí ní ìpìlẹ̀ tí Jésù fi lélẹ̀, and winning soul into the kingdom. Now, tá a bá ní Jésù wà láàárín ọ̀pọ̀lọpọ̀ ìjọ ló wá wá, ọwọ́ wà àti ọwọ́ pàdé ní center yẹn. Olúwa wá sọ fún mi pé, ìjẹ́ o mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tó pera wọn ní òjíṣẹ́, wọn ò mọ ìtumọ̀ ọ̀rọ̀ yìí? Kí dẹ̀ ní ìtumọ̀ ẹ̀? Òun ni pé tí èmi àwa tá bá wà ní inú ilé ìjọsìn wa, ó yẹ ká máa gbàdúrà fún ìjọ mìíràn. Maybe we have another church besides us, maybe Four Square, Redeemed Church, CAC, CNS. Ó yẹ ká máa gbàdúrà fún wọn pé bó ṣe ń ṣe service yẹn, Olúwa jẹ́ kó win souls. Ó jẹ́ kí Redeem máa gbàdúrà fún another church, Olúwa jẹ́ kó win soul. Pentecostal máa gbàdúrà fún Orthodox, Orthodox máa gbàdúrà fún Pentecostal. Aláṣọ ara gbàdúrà fún aláṣọ ẹ̀mí wípé Olúwa jẹ́ kó jèrè ọkàn. Níwọ̀n ìgbà tí ìjọ yẹn bá ti jẹ́ ti Ọlọ́run, níwọ̀n ìgbà orí ẹ̀mí sìn, mo máa ń gbàdúrà fún gbogbo ìjọ. Tí bá gbàdúrà fún ìjọ tọ́lọ́run gbélé mi lọ́wọ́, màá gbàdúrà fún gbogbo ìjọ tó jẹ́ ti Ọlọ́run. Mo máa ń là á: Ọlọ́run, gbogbo ìjọ tó jẹ́ tìrẹ, má jẹ́ kí èṣù kó wọbẹ̀. Gbogbo ìjọ tó jẹ́ tìrẹ, má jẹ́ kí èṣù kó bàjẹ́. Gbogbo àwọn òjíṣẹ́ tó pè, má jẹ́ kó ṣubú. I pray for the men of God, but what are we doing nowadays?
Òjíṣẹ́ Ọlọ́run kan fẹ́ gbé ìkejì ṣubú, ìkẹta fẹ́ gbé ìkẹrin ṣubú. Eléyàwó pé tí má gbé e ṣubú lèmi á dìde. Eléyàwó pé tí ò bá ṣubú, èmi ò lè dìde. No, kò dìgbà tó bá gbéyàn ṣubú kí ìwọ tó dìde. Ọlọ́run ló ní dìde ènìyàn. Tí Ọlọ́run bá dẹ̀ fi ìṣubú èèyàn lé ọ lọ́wọ́, ò lè gbé èèyàn ṣubú. And that is why you will see in the public now, the men of God will be speaking against themselves. Wọ́n bẹ̀rẹ̀ sí máa búra wọn gẹ́gẹ́ bí àwọn tí ò ní ìmọ̀. Look at the internet. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló wá sínú internet just for them to blow, pé wọ́n fẹ́ kọ́ mọ̀ wọ́n. They will now introduce something nasty that is not godly at all to the ministry because you want them to know you. Ó dẹ̀ ti gbàgbé wípé Ọlọ́run ló máa ń fi ènìyàn hàn. Tí èèyàn bá mú ẹ, tọ́lọ́run bá mú ẹ ńkọ́? Níbo ló ń lọ lẹ́yìn ayé yìí? Lot of men of God, because you want people to know you, because you want to make money, because you also, ẹ̀yin náà fẹ́ máa ṣe bí àwọn guy man. They speak nastily. Obìnrin ní à sọ̀rọ̀ síra wọn, ọkùnrin máa sọ̀rọ̀, wọ́n dẹ̀ pẹ́rẹ́ lójijì Ọlọ́run. Mo kàn máa ń wọ̀n pé ìjẹ́ Ọlọ́run pè wọ́n bí? Tọ́lọ́run bá tẹ̀ á pè wọ́n, jẹ́ wọ́n ní ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run? Ìjẹ́ wọ́n mọ ohun tó ń ṣe? Now, ọ̀rọ̀ yẹn dàbí báǹkì ni. Let's take First Bank as an example. First Bank, wọ́n wà káàkiri káàkiri gbogbo Nàìjíríà ló wà, all the states, all the local government, all the general manager. Wọ́n ní general manager, wọ́n ní managers. Gbogbo managers branches, ohun tó máa lé lọ́dọọdún ni pé profit tó máa wá láti branch wọn tó máa wá sí center, tí First Bank máa fi lè provide the financial statement yearly, tó máa ní pé, ah, wọ́n rí owó pọ̀. Bẹ́ẹ̀ náà ni àwọn òjíṣẹ́. If those managers are fighting themselves, the bank will not move forward. Bẹ́ẹ̀ náà ni àwọn òjíṣẹ́ Ọlọ́run. Jesus Christ is at the center of whatever we are doing. We should know that if I pray against any ministry, I am praying against the will of God. If you are praying against my ministry, you are praying against the will of God. Tó bá fẹ́ gbé, tó bá fẹ́, tó bá fẹ́ kí wọ́n jèrè ọkàn, ìyẹn túmọ̀ sí pé ò fẹ́ kí Jésù jèrè ọkàn. Tá a bá ti understand àwọn patterns yẹn wípé ìjọ tèmi o, mò ń gbàdúrà, mo fẹ́ jèrè ọkàn sí ọ̀dọ̀ Kristi, ìwọ náà o gbọ́dọ̀ jèrè ọkàn sọ́dọ̀ Kristi. I have churches in our area, even beside our church here. Mo máa ń gbàdúrà fún wọn, Ọlọ́run jẹ́ káwọn náà kó jèrè ọkàn, Ọlọ́run kún wọn lọ́wọ́ ṣiṣẹ́. Ṣùgbọ́n ìjẹ́ ọ̀pọ̀lọpọ̀ ènìyàn understand the concept yẹn? Many of the men of God, they don't understand the concept, and that's why according to the book of John chapter 17 verse 21, nígbà tí Jésù ń lọ, ó fún wọn ní oúnjẹ jẹ, ó fún wọn ní omi. Ó ní torí pé kí wọ́n ṣe kí ni? Kí wọ́n bá lè jẹ́ ọ̀kan. Ó ní, "Bàbá, jẹ́ kí wọ́n jẹ́ ọ̀kan bí àwa náà ṣe jẹ́ ọ̀kan," because the Father, the Son and the Holy Spirit, they are one. Bí àwa náà ṣe jẹ́ ọ̀kan. Ọ̀pọ̀lọpọ̀ òjíṣẹ́, kò sí ọ̀kan láàrin wa mọ́. Ìjọ kò jẹ́ ọ̀kan kan mọ́. Ìdí nìyẹn tó yẹ pé Sátánì fi wọnú ọ̀pọ̀lọpọ̀ ìjọ, and we are not really winning soul to the kingdom of God. We are just joking, and that is why they bring many strategies to the church that is not even godly, and they will call it evangelism. Many will come on here, come on social media because they want to have followers. They will just bring nasty things to the platform because they want to have followers and they want to make money. Rántí wípé Bíbélì wípé ó ní látòrí pẹpẹ láti bẹ̀rẹ̀ ìdájọ́. Mo fẹ́ sọ fún wa ní ọdún yìí, ẹ ronú padà, gbogbo ẹ̀yin òjíṣẹ́ tẹ́ ò rìn ní ọ̀nà Ọlọ́run, gbogbo ẹ̀yin òjíṣẹ́ tẹ́ ò ṣòtítọ́, àti àwọn òjíṣẹ́ àti àwọn olórí ẹ̀mí. Let us all come back to God. Orin ẹ̀mí láàánú ẹ láti máa kọ. Kí ló kún ẹ pẹ̀lú orin ayé? Ẹ wá mú platform, ẹ mú format ayé, ẹ mú wọnú ìjọba Ọlọ́run. It's not possible. The light and the darkness can never work together, but I'm still going to talk about that later. Mo fẹ́ kí gbogbo àwọn òjíṣẹ́ ká jẹ́ ọ̀kan. Be one as the Father, the Son and the Holy Spirit are one. Let us understand the concept of the church. A ti gbàgbé bá a ṣe dá sílẹ̀ pẹ̀lú ìfẹ́, pẹ̀lú inú kan ni. Jesus Christ is at the center. Kì í ṣe àwọn ló fẹ́ gbọ́ ògo. Ọ̀pọ̀lọpọ̀ òjíṣẹ́ ló fẹ́ gbọ́ ògo fún ara ẹ̀. Tí ayé bá mú ẹ, tí Ọlọ́run bá mú ẹ ńkọ́? Níbo ló ń lọ lẹ́yìn ayé búburú yìí? Ẹ kà rántí. Mo lérò pé ìbéèrè tí ẹ béèrè yẹn, ohun tọ́lọ́run lè fún mi lórí ọ̀fẹ́ láti dáhùn ẹ̀ dé lónìí lélẹ́yìí, ṣùgbọ́n I'm still going to continue on this kind of topic. God bless you. Amen.
Thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage.